Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo ti ń sọ tipẹ́tipẹ́, mo látó wálẹ̀ tó ń ṣe jókòó síbẹ̀. Ojú yìí ni a ṣe àti sọ̀rọ̀ ẹ̀ tipẹ́tipẹ́. Àtó wálẹ̀, àtó wálẹ̀, ohun àwọn kan nìyẹn bá so. Mo ní ẹjọ́ kò sí o, Alábí Ọlábàkà lójú yín la máa máa gòkè sí o. Ẹni kú ẹni rún o, a máa ṣojú yín, inú a máa bí yín, ẹ̀dẹ̀ nírí nǹkan kan ṣe sí Alábí Ọlábàkà láṣẹ ètò lọ́wọ́n bá ní máa sọ.
Ẹ̀sìn àmàtà márùn-ún márùn-ún mẹ́ta ìyàtọ̀ gbígbà mọ̀ gbígbà ẹni lòlù ó máa ẹ̀ láyé jù ó yà jẹ́ ẹni rẹ̀ wá. Ó bá ṣe táwọn ọmọ àwọn sájú ọ̀rọ̀ nù ó lé lọ́jọ́ gbogbo ọmọ ẹ̀ láyé. Ó pọ̀ gbogbo tó dánù ẹrù ní òyìnbó tó ṣàṣọ ìṣe títì ó bá ṣe eré ẹ̀rọ òkun mùsùlùmí ìrànlẹ́. Ọ̀gá òun kan olówó ọlọ́jọ́ ìlú mùsùlùmí ọ̀gá. Òye tó ká àwọn èrò òye tó ká òye tó ká ẹ̀rọ ṣe. Ìyẹn tó tó lè ṣe bẹ́ẹ̀ ṣe ṣe ló ṣe ta ní ìwọ́n fi yí sí ìgbà lójú ìgbà àṣà. Ọmọ bá ṣe máa bẹ má ṣe rọ́ṣ. Jẹun kò tẹ́lẹ̀, olùlọ́gbẹ́ tó kan á ní ọjà tí kò lè ẹ̀kọ́ lọ́nà. Àní ẹgbẹ̀rún ẹgbẹ́ bá a sí wa. Wọ́n ní gbọ́dọ̀ ìjẹ́ òkè ọdún bọ́ọ̀lù lẹ́yìn nígbà ní ìtì mẹ́ta bí ó lè. Àwọn ìgbélé kó ètò mẹ́ta bí ó lè. Ẹ̀ẹ́dì ìgbẹ́ ìlà ètò mẹ́ta bí ó lè. Ó ti dá wọn ní ẹ̀ mẹ́ta bí ó lè. Mẹ́ta bí ó lè. Onídìrí bá ṣẹlẹ̀, kò sí apá tó ẹ̀kọ́ tó àwọn bí ó. Àlékún lọ́rọ̀ ilé ọ̀gá. Ṣé àwọn tó wà bí ó? Òmìnira òkú wá ń gbà ọmọ bàbá bàbá. Sọlọ́lá ọmọ bàbá bàbá ọmọ bàbá. Ọlọ́kọ̀ ṣe mọ̀ pa á òkú rẹ̀ ń gbà ọmọ ọmọ tó pàdé. Ọmọ bàbá bàbá. Ó dáre kú ní ìlú. Ṣáwọn nọmba wá. Ṣáwọn nọmba tú. Oṣù ẹgbẹ́ lọ́dọ̀ ṣáwọn nọmba tú ní. Ó náwó gà ẹ̀ńtí nọmba fọ́. Òun kú kó àìkọ́ ilẹ̀ ẹ̀kọ́ sí òwe. Ọgbẹ́ lọ́dọ̀ ó náwó gà yíyá ó náwó fífí. Àwọn ibi ẹni ìgbà tó ìjọba èkó.
Ìyẹn ní tòlá rí ní ìyẹn sí ọkọ̀ ọmọ nira. Àti ìrọ̀lẹ́ ní àti ìrọ̀lẹ́ àlọ́lá àlàdé ní kò rọrùn. Àti láàárín ẹ̀nà ọmọ tí a rí àṣẹ ìmọ̀ àti àtàrà. Thirty six dimension náà ló ń gbé òṣèlú. Ṣé national? Ṣọlá ọmọ mọ́rin. Ta ló sọ pé púpọ̀? Èèyàn bá mi ní ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ṣẹ̀. Ọlọ́run tí ń ṣe ìgbà ẹ̀kọ́. Èèyàn bá mi ní ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ṣẹ̀. Ẹlẹ́sẹ̀ láàmú ìyá. Ẹgbẹ́ bí ṣe náà ṣe ẹ̀kan. Agbára ṣe ọ̀gá. Ṣọlá ọmọ ìyá. Gbogbo bàbá kò ṣe. Gbogbo bàbá kì í ìyàwó kan. Ọgbẹ́ ọlọ́ọ̀tẹ̀ ẹ̀ẹ́dùn ṣe. Ọlọ́pàá àtẹ́lẹ̀ ẹ̀rọ ìjọ ìyẹn bẹ́ sí ìyá lọ́kùnrin ìbẹ́ sí ìyá. Èèyàn tó ní akẹ́lẹ́ ẹ̀rọ bá ṣe. Ọmọ mi ìjọba wá sí ẹ̀rọ tí a tó ṣe. Ọ̀gá àbúrò sí ẹ̀sìn òun ló lọ́ọ̀ bá kí sẹ́yà. Ẹ̀ẹ́dà tó wá sí ìlú lẹ́wọ̀n sí. Ṣe bá tó. Ilé ìgbà tó ní bíbí ìwọ̀n òṣèlú ọ̀dọ́ wọn kúkú lọ́dọ̀ wọn ṣe. Olú ọlọ́nílé ìwọ̀n Ìbàdàn. Èèyàn tó yẹ bọ́lá wọn ṣe ọkọ̀ tàbí kaná o. Ọkọ̀ ìyàwó tuntun. Ilé ẹ̀kọ́ ṣẹ́kọ̀ tìyàwó. Bàbá ti mú kẹ́ àákéwà àdàmà kéwà ọ̀nà ẹlẹ́wọ̀n ìpínlẹ̀ lẹ́wọ̀n sí ìwọ̀n ẹ̀ẹ́dàgbé. Ojú ọjọ́ tí a ń gbọ́ tí ń gbọ́ àmà ojú ẹni ìlú kẹ̀kẹ́ ìrọ̀lẹ́ àwọn. Ojú ìbá tí ìlú ojú ẹni lè tẹ̀ ní lọ́wọ́. Lẹ́yìn tí ìlú ọkọ̀ òṣèré tó tún. Adétẹ́yìn ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Adétẹ́yìn ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Àìsàn náà ni wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ìyá ọ̀gá ṣe oṣù ń ṣàgbàmọ́. Egungun tó bá tètè àìlè bá ṣe ń gbé. Ọdún tí egungun tó bá nígbà tó bá ṣe ń gbé. Bàbá ìjìnlẹ̀ ẹ̀sìn tàbí nílò yìí ó tẹ́lẹ̀ ní sí ẹ̀rọ lọ kó tí ó ká kúrò rí o. Ilé ọmọ sí ìlú láyé. Ọ̀gá Rísà. Iṣẹ́ ìyá ọ̀rẹ́ sí mọ́ ẹ̀. Lọ́kẹ̀ sí mọ́ òun sí lè o. Gbogbo àwọn dájú lórí ara ẹ̀ ṣoṣo. Ilé náà méjì ló fẹ́ mú àìlówó o. Iṣẹ́ ìyá ọ̀rẹ́ sí ara. Oníṣẹ́ bàbá sí ọ̀ bàbá Martin. Ẹlẹ́bàbá Martin tó mú wọn sí. Wọ́n sí ẹni sí èrò tẹpẹ́ ọpẹ́ ọlọ́dọ̀ ló ṣe bọ̀ o. Ìyàwó ló sí èyí ọba. Ọ̀gá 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 o. Ọ̀gá o. Oníṣẹ́ tọ́ka sílẹ̀. Òun náà sí ní mọ́tò. Mọ́tò tó ń ọlọ́run ló ń bẹ̀. Ọ̀gá Bá ti jẹ́ gbogbo èkó, iṣẹ́ mọ́tò, ẹtí ọ̀gá, tó bá ti jẹ́ ṣe ní mọ́tò ní gbogbo èkó, ọ̀gá nígbàdí, kò sọ̀rọ̀ náà. Ọ̀gá òṣèlú ẹ̀rọ, ẹni ẹ̀rọ, ọgbẹ́ ọlọ́kùnrin. Sí Lagos, òbí àdáàbì, ọ̀gá ọmọ símísí, ọ̀gá ọ̀rọ̀. Wọ́n ní ilé ọmọ ní ọlọ́run sí èèyàn ọ̀sẹ̀, ọjọ́ èèyàn ọ̀gá. Ó yá títẹ̀ mọ́ pé ẹtí jẹ́ ilé ẹ̀mí hàn, ẹgbẹ́ tó gbé ìwọ̀n ṣàdúgbò rẹ̀. Ọ̀gá ìlú sí èkó máa kì í. Number 1, 14. Number 2, 18. Ẹ̀rí tó bá wọn mú, ìbá ṣe é lọ́wọ́ ṣe wọn. Bàbá àti ọba tí ẹlẹ́gbẹ́ àgbàgbà lóde. Ẹ ṣe gbèsà. Eléyìí wọ́n ṣe gbèsà. Àbáṣà ṣe gbèsà. Ọmọdé fọ́. Ọmọ kí n sọ̀rọ̀ àìjẹ́. Àjọṣe náà ṣe é. Àjẹ́ àjẹ́ bàbá mi jẹ́ ẹ̀. Àjọṣe náà ṣe é. Èèyàn tó dábàá mi ò ní aṣíwájú. Ikú ni kì í ṣe àwọn àtọ̀dá. Àbúrò tó wọ́n na pass. Oníṣẹ́lá. Ìlẹ́gà àti fẹ̀rẹ̀ ṣẹ̀dá. Ọmọ ní máa ti rẹ̀ ṣùgbọ́n náà. Ó ṣe ká tó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV